Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́ Ajé, ọjọ́ 31 oṣù kẹta ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ó lè lo àwọn aláìgbàgbọ́ pẹ̀lú. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Tímótíù kejì orí 2 ẹsẹ̀ 20. Ṣùgbọ́n nínú ilé ńlá, kì í ṣe kìkì ohun èlò wúrà àti ti fàdákà nìkan ní ń bẹ níbẹ̀, ṣùgbọ́n ti igi àti ti amọ̀ pẹ̀lú, àti òmíràn sí ọlá àti òmíràn sí àìlọ́lá. Tímótíù kejì orí 2 ẹsẹ̀ 20. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Ẹ́sírà orí 1, a ó kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 11.
Ní ọdún èkínní ọba Kírúsì, ọba Páṣíà, kí ọ̀rọ̀ Olúwa láti ẹnu Jeremáyà wá lè di ṣíṣẹ, Olúwa ru ẹ̀mí Kírúsì ọba Páṣíà sókè, tí ó mú kí a kéde yí gbogbo ìjọba rẹ̀ ká, a sì kọ̀wé rẹ̀ pẹ̀lú wí pé, báyìí ni Kírúsì ọba Páṣíà wí pé Olúwa Ọlọ́run ọ̀run ti fi gbogbo ìjọba ayé fún mi, ó sì ti pa á lé àṣẹ láti kọ́ ilé fún òun ní Jerúsálẹ́mù tí ó wà ní Júdà. Ta ni nínú yín, nínú gbogbo ènìyàn rẹ̀, kí Ọlọ́run rẹ̀ kí ó wà pẹ̀lú rẹ̀, kí ó sì gòkè lọ sí Jerúsálẹ́mù tí ó wà ní Júdà, kí ó sì kọ́ ilé Olúwa Ọlọ́run Ísírẹ́lì, òun ilé Ọlọ́run tí ó wà ní Jerúsálẹ́mù. Àti ẹnikẹ́ni tí ó kù láti ibikíbi tí ó ti ń gbé, kí àwọn ènìyàn ibùgbé rẹ̀ kí ó fi fàdákà ràn án lọ́wọ́ pẹ̀lú wúrà àti pẹ̀lú ẹrù àti pẹ̀lú ẹran ọ̀sìn, pẹ̀lú ọrẹ àtinúwá fún ilé Ọlọ́run tí ó wà ní Jerúsálẹ́mù. Nígbà náà ni àwọn olórí àwọn baba Júdà àti Bẹ́ńjámínì dìde, àti àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì pẹ̀lú gbogbo àwọn ènìyàn Ọlọ́run ru ẹ̀mí wọn sókè láti gòkè lọ láti kọ́ ilé Olúwa tí ó wà ní Jerúsálẹ́mù. Gbogbo àwọn tí ó wà ní agbègbè wọn sì fi ohun èlò fàdákà ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú wúrà, pẹ̀lú ẹrù àti pẹ̀lú ẹran ọ̀sìn àti pẹ̀lú ohun iyebíye ní àìka gbogbo ọrẹ àtinúwá. Kírúsì ọba sì kó ohun èlò ilé Olúwa jáde tí Nebukadnessari ti kó jáde lọ láti Jerúsálẹ́mù, tí ó sì fi sínú ilé ọlọ́run rẹ̀. Kírúsì ọba Páṣíà sì kó wọn jáde nípa ọwọ́ Mitredani olùṣọ́ ìṣúra, ó sì ka iye wọn fún Ṣeṣbaṣari, ẹni tí í ṣe Serubábélì, baálẹ̀ Júdà. Iye wọn sì li èyí: 30 àwo pọ̀kọ́ fàdákà, ọ̀bẹ 29, 30 ago wúrà, ago fàdákà irú èkejì, 410, ohun èlò mìíràn sì jẹ́ 1,000. Ẹsẹ̀ 11, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Gbogbo ohun èlò wúrà àti ti fàdákà jẹ́ 27. Gbogbo ìwọ̀nyí ni Ṣeṣbaṣari mú gòkè wá pẹ̀lú àwọn ìgbèkùn tí a mú gòkè láti Bábílónì wá sí Jerúsálẹ́mù.
Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ẹsẹ̀ àkọ́sórí wa tòní sọ fún wa pé nínú ilé ọkùnrin ńlá, àwọn ohun èlò sí ọlá wà, àti ohun èlò sí àìlọ́lá. Ọlọ́run máa ń sábà wá nǹkan láti lo àwọn ènìyàn fún. Yóò lo àwọn ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí ohun èlò sí ọlá, nígbà tí àwọn tó kọ̀ láti gbé ayé mímọ́ ni yóò lò gẹ́gẹ́ bí ohun èlò sí àìlọ́lá. Lọ́jọ́ kan nígbà tí mò ń wa ọkọ̀ lọ sí ìjọ láti ṣe iṣẹ́ ìránṣẹ́ fún àwọn ènìyàn kan tó ń ṣàìsàn, mo há sínú súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ tó lágbára. Lẹ́yìn ìgbà díẹ̀, mo kíyèsí apá ojú ọ̀nà kan tí kò ní súnkẹrẹ-fàkẹrẹ, mo sì gbé ọkọ̀ mi lọ sí ibẹ̀, láì mọ̀ pé òfin kan wà pé àwọn ọkọ̀ lè lo apá ojú ọ̀nà náà nígbà tí ó bá di aago 10 òwúrọ̀ nìkan. Ìdí nìyẹn tí ó fi já geere. Àwọn ọlọ́pàá kan dá ọkọ̀ mi dúró. Wọ́n ní, "Ǹjẹ́ o mọ̀ pé o lè gba ojú ọ̀nà yìí láti aago 10 òwúrọ̀ nìkan?" Mo sọ fún wọn pé mi ò mọ̀, pé kí wọ́n má bínú. Mo ṣàlàyé fún wọn pé olùṣọ́ àgùntàn ni mí àti pé mò ń kánjú láti lọ gbàdúrà fún àwọn aláìsàn. Wọ́n ní kò burú, o mọ ohun tó yẹ kí o ṣe. Mo mọ̀ pé wọ́n ń retí owó ẹ̀yìn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, mi ò lè ṣe é. Nítorí náà wọ́n ní, ìwọ yóò dúró níbí títí di aago 10 kí a tó jẹ́ kí o lọ. Bí mo ṣe dúró, àwọn ọmọ àdúgbò kan tó wà nítòsí dá mi mọ̀. Ọ̀kan nínú wọn ní, "Daddy Adébóyè nìyẹn. Ó dàbí pé àwọn ọlọ́pàá ń yọ ọ́ lẹ́nu. Ẹ jẹ́ kí á lọ ràn án lọ́wọ́." Nígbà tí àwọn ọlọ́pàá rí wọn pé wọ́n ń bọ̀, wọ́n fi mí sílẹ̀, wọ́n sì yára lọ. Ní irú ìṣẹ̀lẹ̀ náà, Ọlọ́run lo àwọn ọmọ àdúgbò láti halẹ̀ mọ́ àwọn ọlọ́pàá kí wọ́n lè jẹ́ kí n lọ. Nígbà tí Ọlọ́run fẹ́ tú àwọn ènìyàn rẹ̀ ní Bábílónì sílẹ̀, ó lo Kírúsì, olórí tó jẹ́ aláìgbàgbọ́. Ní ìgbà pípẹ́ ṣáájú ìbí rẹ̀, Àìsáyà sọtẹ́lẹ̀ nípa rẹ̀ láti pé yóò kópa nínú ìtúsílẹ̀ àwọn ènìyàn Ọlọ́run bí a ti rí nínú ìwé Àìsáyà orí 44 ẹsẹ̀ 28 àti nínú Àìsáyà orí 45 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 5. Ọlọ́run lè lo àwọn aláìgbàgbọ́ láti ṣe iṣẹ́ rẹ̀, ṣùgbọ́n àwọn aláìgbàgbọ́ bẹ́ẹ̀ yóò sì tún padà yọrí sí ọ̀run àpáàdì tí wọn kò bá yọ̀ǹda ayé wọn fún Kristi, gẹ́gẹ́ bí gbogbo ẹlẹ́ṣẹ̀ yóò ṣe parí sí ọ̀run àpáàdì. Bí ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 18 ṣe sọ pé ẹni tí ó bá gbà á gbọ́, a kò ní dá a lẹ́jọ́, ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á gbọ́ lẹ́jọ́ ná, nítorí tí kò gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo tí Ọlọ́run gbọ́. Olùfẹ́, jọ̀wọ́ ayé rẹ fún Kristi tí o kò bá tíì di àtúnbí, kí o sì bẹ̀rẹ̀ sí ní gbé ní mímọ́ kí Ọlọ́run bá lè lò ọ́ gẹ́gẹ́ bí ohun èlò sí ọlá, kì í ṣe sí àìlọ́lá. Kókó ọ̀rọ̀ inú ẹ̀kọ́ yìí. Ọlọ́run máa ń lo àwọn ènìyàn nígbà gbogbo fún ìfẹ́ rẹ̀, ṣùgbọ́n wọ́n lè yàn láti jẹ́ yálà ohun èlò sí ọlá tàbí ohun èlò sí àìlọ́lá. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Sámúẹ́lì kínní orí 28 títí dé orí 31 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Orin Gba Ayé Mi Olúwa. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí.
Kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.